Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀pálábá ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó sì fọ́ òun làpáàdì àfọ́kù bíríkì mẹ́gbọ́n lògbúlùtù alákúyé ńlá kó lági igbá léwọ̀ ní fọ́, ìkòkò àtijẹ́wọ̀ sì ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Ẹ wò ó, ẹ̀lú ló larú, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wò. Alẹ́ yìí lẹni wá, àwa náà sì la nìyín, nítorí bẹ́yìn lè yan wá, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni o. Ẹ ṣeun tẹ̀ ń wò kàn ní wa lóòrèkóòrè níkànnì BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé lóòrọ̀ tòní, gẹ́gẹ́ bá a ti máa ń fún yín nínú àwọn òrò òwúrọ̀ tá a bá máwọn ìròyìn wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a máa kọ́kọ́ máwọn orí ẹ̀ wá ná, ìyẹn àwọn kókó orí ẹ̀, kó tó di pa bẹ̀rẹ̀ sí kó ti kẹtẹpẹ ìsàlẹ̀ jáde fún yín. Ọ̀dà màá bẹ̀rẹ̀ sí kọ́kọ́ máwọn kókó onú ìròyìn ń jáde lóní koroko bí ìgbìyàn kókò kókó onú kòkò tó ṣe àǹkanlẹ̀ lóní kókó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn míì máa pè mí ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ̀yin náà lẹ fún mi ló kọ Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Láàárọ̀ òní ẹ̀ tún gbọ́ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó dá àwọn ìròyìn yẹn ti wà ń kalẹ̀ bí ẹjẹ́ ń bẹ̀rẹ̀ sí mú wá tán fún yín. Níta gbangba àwé ìròyìn Vanguard, wọ́n mọ̀ tó ń wo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ń bẹ̀, wọ́n tún ń pagi ìkìlọ̀ wọ́n wípé àwọn kan fi wá ṣẹlẹ́yà lójú ara wọn. Wọ́n sọ wípé àlágbára tá a fi lè yọ Sunday Igboho kúò ní àhámọ́ Benin Republic tó wà á jọ yín lójú láìpẹ́. Ìròyìn ẹ gbọ́ láàárọ̀ òní o bí Vanguard ṣe gbé. Òmíì tó wà ń bí ni wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ jáde. Fẹ́mi Adésínà sọ̀rọ̀, ó ní ààrẹ Muhammadu Buhari fẹsẹ̀ rìn wọ Cameroon láti apá ìlà oòrùn gúúsù lẹ́ Nàìjíríà. Ó nítorí ọ̀rọ̀ Nàìjíríà mọ̀ ní àwọn kan ní bàbá fẹ́ rìnrìn afáralókun ni. Ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ gbọ́ láàárọ̀ ní òmíì tó tún wà níwájú mi bí Àtíkù Abubakar tún ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ jáde, ó wí pé kò sí pé à ń gbé olùdíje lọ sí ẹkùn kan tàbẹ́kùn míì, ẹnikẹ́ni láti ẹkùn yòówù lẹ́nikẹ́ni ti lè díje dupò. Ṣe rí gbogbo ilé ìtàn sọ́hun kò bófin mu, bó ló ti jẹ́? Ẹ gbọ́rọ̀ Àtíkù láàárọ̀ ní lórí ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2023. Òmíì tó wà níbí ni wọ́n ti sọ pé lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ní nǹkan ṣe pẹ̀lú ìjáàbù nípínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara ṣe kinní kan. Kí ló ṣe? Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó wà níbí, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ní òun ò ní fọwọ́ lẹ́rán, ó lóun fẹ́ mọ kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan. Ó gbé gbìmọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ epo eléyìí tó dọ̀tí tí wọ́n kó wọlé wá. Ìgbésẹ̀ wo ni ìjọba àpapọ̀ gbé? Ẹ gbọ́ lówùúrọ̀ òní. Òmíì tó tún wà níbí, Ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà, wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ tí ń bójútó ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọkọ̀ ojú òfurufú tí máa ń gbé ní rìnrìn àjò. Wọ́n ṣèpàdé, wọ́n sì ń pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ ṣọ́ra ṣe o lórí kíni. Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ òní. Punch ló tún mú yẹn náà jáde, ìta gbangba ẹ̀ mo sì ti ń kà á. Òmíì tó wà ń bí, wọ́n wípé ṣé ẹ rí ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn OAU tí ń bẹ́ẹ̀ lù Ilé-Ifẹ̀, wọ́n kọ̀wé ẹ̀sùn jáde sí hósítẹ́ẹ̀lì kan, ìyẹn ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ kan, lórí ikú akẹ́kọ̀ọ́ wọn kan. Kí ló ṣẹlẹ̀ sákẹ́kọ̀ọ́ wọn yẹn? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ó dáa náà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa wọnú àwọn ìròyìn yẹn tán lórí bẹ̀m̀bẹ̀yẹkẹ̀, nítorí pé ààyè ọ̀fẹ́ láàárọ̀ òní. Kí n sì tó bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀, ẹ mọ̀ wá gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, kẹ́ subscribe, kẹ́ like ẹ pín o fáwọn ẹlòmíín. Lójú ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ṣẹ̀wá rẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀mú tẹ́ tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tẹ́ fi pè wá wọlé sí yàrá àpolongo ọjà wa. Ohun tẹ́ gbé dání yẹn, ẹ jẹ́ káyé mọ̀ tẹ́ ń tà níkànnì BGI. Ìrọ̀rùn sì ni yóò bá dé lọ́ọ̀dẹ kó wá. Ẹ kú kàlẹ̀, ẹ sì kú ojúmọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má bá mi bọ̀ ẹ gbọ́rin kí ni wí àwọn kókó òròyìn tí mo ti kọ́kọ́ kà fún yín. Olúwatóbilọ́ba Fásùgbà, Mr Smoothie Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi, mò ń bọ̀.
Olúwa Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan, wọ́n ní kì í dúró parí ìjà. Ẹjá bẹ̀rẹ̀ sí máa mú kàṣẹ́tì gbọ́yìn. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo níbo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá. Olóhùn ó jẹyọ wá kúlẹ̀ láti inú ìwé ìròyìn Vanguard. Kí ló wà ńbẹ̀? Ìwé ìròyìn Vanguard gbéròyìn kan jáde níbi tí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti ń sọ̀rọ̀. Ààrẹ àpapọ̀ fẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà jálẹ̀jáko, ẹni tí í ṣe Olóyè Kamaldeen Òkìkíọlá, ó ń ṣèkìlọ̀ fúnjọba Benin Republic pé ẹ ṣọ́ra ṣe o lórí ọ̀rọ̀ ọmọ wa Sunday Igboho, nítorí wípé àwa gẹ́gẹ́ bí ẹnìkan bá a bá sọ̀rọ̀ a máa ṣe é ni, àwọn ò ní sọ̀rọ̀ kẹ́ ẹ mọ́ bá bẹ́ẹ̀. Òun ni wọ́n wí níbẹ̀ ní wọ́n ti ní ṣe mọ̀ pé Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igboho kò sẹ́yìn kò sì rò bẹ́ẹ̀ sì lẹ́yìn fúnra yín gan mọ̀ pé kò lẹ́bi kò sì jẹ̀bi ẹnikẹ́ni, tẹ́ ẹ sì wá padà tó fi sí àtìmọ́lé. Ó wá ń sọ̀rọ̀ jáde níbí lánàá òde yìí pé ẹ wò ó, àti sọ ṣáájú lóṣogbo, ṣùgbọ́n tí wọ́n ń sọ míì nílùú Ìbàdàn, ìyẹn Olóyè Òkìkíọlá, oníṣẹ́ rí Sunday Igboho tẹ́ ẹ fi sátìmọ́lé lọ́nà àìbófinmu, àwa kínní tá a jẹ́ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àwòyọ́kú o, ẹ fẹ́ ẹ kọ̀ ni àyọ́kú o, kọ́dà kẹ́ mú kúrò láti inú ọgbà ẹ̀wọ̀n kan lọ sí òmíì, kẹtún mú kúrò láti bẹ̀ bọ́ bòmíì, aláwa kínní àyọkù ní nìròyìn yẹn sọ. Àwọn ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i, wọ́n ní mẹ́bí ẹ̀ ń fojú di wá ni, ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ sí yín múlí a lórí wípé mẹ́bí ẹ̀ ń pariwo tantantan, ẹ̀ ṣe náà ẹ jẹ́ àrí yín. Ó ní ẹ wá gbọ́ kinní kan, ṣe é rí àwa fúnra wa àmọ́ tá à ń sọ, tá a bá sì ń sọ̀rọ̀ ẹ mọ́ lọ rò ó wò lẹ́ẹ̀mejì.
Nítorí àwọn baba ńlá baba wa, ó ní àwọn agbára àbílẹ̀ eléyìí tí wọ́n ń lò, àwọn agbára àbílẹ̀ tí wọ́n sì ń lò yẹn, ó sì wà kọ̀tán. Ẹ wò ó, kẹ́ ẹ tó gbọ́, ń ṣe ni gbogbo ìgbésẹ̀ tá a máa gbé ló ti wà ń ṣẹpẹ́, ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ kí ilẹ̀ Benin Republic ó lọ mọ̀nà, nítorí ńgbà tá a bá ṣe tán pátápátá pẹ̀lú wọn, yóò ya ayé lẹ́nu. Ẹlòmíì ó wò pé yìí, nítorí pé kíni Sunday Igboho kì í ṣe ọ̀daràn, ó sì gbọ́dọ̀ jáde níbẹ̀ lẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà ń sọ. Ẹ wò ó, ìròyìn ẹ fẹ̀ ọ́pọ̀ ogun. Kódà àwọn ìkìlọ̀ tí wọ́n tún ṣe fúnjọba ilẹ̀ Nàìjíríà náà lórí ọ̀rọ̀ ètò ìdìbò 2023 pé ẹ gbàgbé yẹn, ètò ìdìbò ní wáyé bẹ́ẹ̀ bá ṣàtúntò sí ìlànà ìṣèjọba wa nílẹ̀ yìí. Ìròyìn Vanguard, ìwé ìròyìn Vanguard ó gbé jáde, mo sì mú kà síta láàárọ̀ òní. Òmíì tó wà ń bí tí màá tún kà ibẹ̀ ní ìròyìn kan tó tún ti ń jáde wá látọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari tí ń bọ̀ látọ̀dọ̀ Fẹ́mi Adésínà. Ó ṣàlàyé ọ̀rọ̀, Vanguard náà ló gbé. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn, ẹni tí í ṣe Fẹ́mi Adésínà, ó ṣèkìlọ̀, ó wí pé gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ láti tú orílẹ̀-èdè Nàìjíríà ká, tẹ́ ẹ fẹ́ pínlẹ̀ Nàìjíríà yẹlẹyẹlẹ, tẹ́ ẹ fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó sún wájú, ẹ gbọ́ mi dáadáa. Ǹjẹ́ lẹ mọ̀ wípé ààrẹ Muhammadu Buhari fẹ́ sí ààrẹ rìn láti apá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà wọ Cameroon nítorí kí ilẹ̀ Nàìjíríà lè wà níṣọ̀kan lẹ́yọ kan ṣoṣo? Ó ní kẹ́ wá máa gbọ́, gbogbo akitiyan yín lọ́tún lọ́sì, òfo ọjọ́ kejì ọjà ní ọjà sí, nítorí pé ilẹ̀ Nàìjíríà yìí kò ní bí pín, kódà kò ní bí yẹ̀dànù. Adésínà òun ló sọ eléyìí ìlú Àbújá lánàá. Ó sì ń ṣàlàyé ọ̀rọ̀ ńgbà tí ó ń gba àlejò àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Black Apple Media Group. Níbẹ̀ ló ti ń ṣàlàyé ọ̀rọ̀. Ó wí pé kẹ́ ẹ máa wo nǹkan o, ìṣọ̀kan àti ìfẹ́ àtàlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà fi wà ń ṣọ̀kan, kò sì tẹ́ni yòówù tó gbìyànjú láti sọ pé òun ó túká. Ẹ gbàgbé, nítorí pé àpáàdì tó dojú bògiri tó gírí ní ṣe, omi sì ń sàn kó bójú wẹ̀yìn. Ó ṣàlàyé ọ̀rọ̀ Fẹ́mi Adésínà. Ìròyìn yẹn ó gùn ọ̀pọ̀ ọbẹ̀, Vanguard ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún wà láti bí ó ní Àtíkù Abubakar ti sọ̀rọ̀. Àtíkù ń sọ̀rọ̀, ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ńlẹ̀ Nàìjíríà. Ó wí pé kẹ́ ẹ máa wo nǹkan o, gbogbo eléyìí tí wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú kan fẹ́ máa ṣe yẹn, pé wọ́n máa gbé ẹni tí ó jólùdíje kúrò láti ibì kan, ẹkùn kan sẹ́kùn míì, pẹ́kùn báyìí ló yẹ kó ṣe, ẹkùn báyìí ò yẹ kó ṣe. Ó ní ẹ gbàgbé yẹn, kò sí yẹn nínú òfin. Òun làtíkù Abubakar sọ. Àtíkù Abubakar ló ti fìgbà kiri jẹ́ igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sì wá tún sọ báyìí pé ẹ gbàgbé o. Ó sọ èyí lásìkò tí ń bá àwọn ọmọ ẹgbẹ́ kan sọ̀rọ̀ eléyìí tí wọ́n wà fún títún orílẹ̀-èdè Nàìjíríà ṣe pẹ̀lú Àtíkù. Gẹ́gẹ́ bó ṣe wí, wọ́n wí pé gbogbo eléyìí tí ó ń lọ lọ́wọ́ àtàwọn ọ̀rọ̀ tó ń jà rìnrìn tápọ̀lọpọ̀ àwọn èèyàn wípé apá àríwá náà gbé ohun tí òjò olùdíje wá, apá ìlà oòrùn ní, apá gúúsù ní, ó ní ìyẹn ọ̀káyé. Ó ní oníkálukú ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti díje dupò. Ó lẹ́ńbàṣì wù ní kó dìde kó díje dupò. Bákan náà ni adarí tó wà fún ìpolongo Àtíkù Abubakar, ẹni tí í ṣe olóyè gíga Raymond Jọ̀pẹ̀sí, ó ṣàlàyé, ó wípé ṣe é rí gbogbo eléyìí táwọn èèyàn kan ń ṣe yẹn, òfu ọjọ́ kejì ọjà ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì gbàgbé, lápá gúúsù ilẹ̀ Nàìjíríà àti àárín gbùngbùn ni a ti rí àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ ti Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ ti Ohanaeze Ndigbo, tó fi mọ́ àwọn ẹgbẹ́ ti àárín gbùngbùn tá a mọ̀ sí Middle Belt. Wọ́n sọ̀rọ̀, wọ́n wí pé ẹgbẹ́ òṣèlú yòówù tí ò bá ti fa ọmọye rẹ̀ lẹ̀ láti apá gúúsù ilẹ̀ Nàìjíríà, wọ́n ní àwọn ò ní dìbò fún nínú ètò ìdìbò ààrẹ lọ́dún 2023. Àwọn kan sì ti ń sọ wípé àwọn mọ̀ pápá àríwá náà ni ó padà gbé èèyàn lẹ̀. Ìròyìn yẹn ó gùn ọ́fẹ́ ọ̀pọ̀ níbẹ̀, Punch ó tì í síta ló ní pọpọmpọm. Òmíì tó wà ń bí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ òun ni mo fẹ́ mú kà báyìí. Punch tó tì í síta níbẹ̀ ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní àwọn ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ eléyìí tí ó múṣẹ́ ṣe lọ́rìn kíniwín lórí tó ń ṣokùnfà mímọ́ kó epo ìdọ̀tí wọlé Tí wọ́n sì lè fi yanjú gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tó wà nílẹ̀, kí ohun gbogbo lè padà gún, nítorí ìnira tó wà fọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ jù lásìkò yìí lórí ọ̀rọ̀ epo. Nínú ìròyìn wájú mi, Punch ṣàlàyé ẹ̀, ó wípé ìjọba ó gbé gbìmọ̀ kalẹ̀. Ìgbìmọ̀ tíjọba sì gbé kalẹ̀ ló ní wọ́n dá lórí àwọn tí ó mọ̀ múṣẹ́ ṣe lọ́rìn kíniwín láti fòpin sí rògbòdìyẹ mímọ́ kó epo tí ọ̀dà wọlé torí ọjọ́ iwájú àti ìsinsìnyí. Ó wá ṣàlàyé pé lára àwọn ibi tí wọ́n ti yan ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ ni wọ́n jẹ́ látinú iléeṣẹ́ àjọ tó wà fún ọ̀rọ̀ epo rọ̀bì ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Nigerian National Petroleum Corporation Limited, ìyẹn NNPC. Wọ́n ní ti ẹgbẹ́ MOMAN látinú DAPPMAN àti àjọ tí ń bójú wo ọ̀rọ̀ epo nílẹ̀ yìí àtàwọn èèkàn kùgbù míì. Wọ́n níbẹ̀ ni wọ́n ti yọ wọ́n jáde láti lè fi jẹ́ ìgbìmọ̀ tí ó múṣẹ́ ṣe. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ elépo rọ̀bì ti NNPC, Garba Deen Muhammad, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọba ti gbé gbìmọ̀ kalẹ̀ lóòótọ́ o, wọn ò parọ́ lórí ẹ̀. Lára àwọn ọmọ ìgbìmọ̀ náà wọ́n ṣàgbétẹ̀ ń bí ẹ wò ní kájú bá ń lọ. Punch ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tí màá tún kà, nítorí ẹ mọ̀ pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ìròyìn wa yìí wararo, kì í rẹpẹ̀tì, kì í sú ẹ̀gbẹ́, kì í sì í nà gẹ̀rẹ̀. Ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ni mo lọ. Níbẹ̀ ni wọ́n ti ní àparapọ̀ ìgbìmọ̀ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà tó wà fún ọ̀rọ̀ ìrìnnà òfurufú ni wọ́n ti ṣàlàyé àìdùnnú wọn lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ojú òfurufú nílẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe máa ń ṣe ìdánidúró fáwọn tó jẹ́ arìnrìn-àjò, tó jẹ́ pé ẹlòmíì ó ti rò pa aago báyìí lòun ó gbéra tí ò ní padà bọ́ sáyé àsìkò náà. Wọ́n á ní èyí ọ̀dà. Lórí ẹ̀ náà ni wọ́n tún ní wọ́n gbé gbèsè lórí mímọ já ní tàn mọ́ wọn. Lọ́wọ́ kan náà nílé aṣòfin àti ilé aṣojúṣòfin, àwọn alága wọn tó wà fọ́rọ̀ tó wà fún ìrìnnà ojú òfurufú, Smart Adéyẹmí àti Nnolim Nnaji, wọ́n sọ̀rọ̀ jáde fúníròyìn nígbà tí wọ́n ṣàlàyé. Wọ́n wípé ẹ wò ó, eléyìí kù díẹ̀ káàtó. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ilé aṣòfin ilẹ̀ Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí gbègbèsẹ̀, nítorí wọ́n ti wádìí wò, wọ́n sì ti rí i pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ò dunnú pẹ̀lú wọn, wọn ò ṣètò bó ṣe yẹ kán ṣe tó wọn. Nítorí náà làwọn ṣe ń gbègbèsè kan akin yìí kí ohun gbogbo kó lè máa dúró rèǹtèrèǹtè bó ṣe yẹ kó jẹ́. Ìwé ìròyìn Punch náà gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Òmíì tó wà ń bí ló ń ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ẹ wo ẹgbẹ́ ASUU, wọ́n ti ń sọ̀rọ̀ pé pàdé ó wáyé lónìí. Wọ́n ní bọ́ bá dọ̀la, ẹ mọ̀ gbèsè àwọn táwọn ó gbé. Ẹni àwọn ìgbìmọ̀ tó wà fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì tá a mọ̀ sí Academic Staff Union of Universities, wọ́n ṣàlàyé pé ẹ wá bí o, ìpàdé ọlọ́jọ́ 2 yóò wáyé ní fáìtì Èkó tá a mọ̀ sí University of Lagos lónìí, léyìí tí wọ́n ti parí gbogbo ètò tí pépè ó sì dé láti mọ kí ìgbésẹ̀ wọn lórí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n sì ṣẹ́wélé ńgbà kan rí. Wọ́n ní ìjọba ò ṣe ń tán fẹ́. ASUU ó ṣàlàyé pé ń ṣe ni àwọn ti ní sùúrù tó fúnjọba ilẹ̀ Nàìjíríà. Gbogbo àdéhùn tí wọ́n ti jọ ṣe látọdún 2009, wọ́n ní wọn ò múṣẹ. Ẹgbẹ́ ASUU tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé ìgbọ́ tó yá kó tó di pé àwọn tó ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn tọdún 2021 eléyìí tó wáyé kọjá ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún tó lọ. Wọ́n wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àwọn fún ní gbèdéke ọ̀sẹ̀ 3 láti tètè fi rí dájú pé wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ti ṣèlérí àti táwọn ti jọ sọ. Wọ́n ní òfo náà tó ní o, ìjọba ò gbégbèsè. Wọ́n ní wàyí o, ibi ọ̀rọ̀ dé dúró, àwọn ò ní wá wò, nítorí pé wọ́n bá fi lọ̀ ọ́ tó bá gbà á, ẹ̀yìn òun ṣàpèjúwe ara ẹnu. Ẹgbẹ́ ASUU wá ní ibi ọ̀rọ̀ dé dúró, ìgbésẹ̀ kánmọ́nkó gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ẹni tó ṣe ààrẹ ẹgbẹ́ ASUU, ọ̀jọ̀gbọ́n Emmanuel Zudike, wá ṣàlàyé wípé pẹ̀lú àìmọye ìgbà táwọn ti jókòó ṣèpàdé pẹ̀lú mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ ilẹ̀ Nàìjíríà, Dókítà Chris Ngige, wọ́n wípé òfo náà ni, wọn ò ṣe ń tọ́tọ́.
Wọn ò ṣe tó yẹ. Wọ́n ní ẹ wá mí ìpàdé òní táwọn ó ṣe mọ́la lẹ́ẹ̀tì máa gbọ́ làbárè ìgbésẹ̀ ẹgbẹ́ ASUU. Punch ó gbé bẹ́ẹ̀. Omi tó tún wà níbí, ibẹ̀ ni mo ti ń wo ìròyìn kan tí ilé ẹ̀kọ́ fásitì Ilé-Ifẹ̀ OAU tí wọ́n ti kọ̀wé ẹ̀sùn kan jáde sí ilégbèé ẹni tó ní ilégbèé eléyìí táwọn akẹ́kọ̀ọ́ wọn kan tí wọ́n ń gbé tó jẹ́ taládàáni, ìyẹn private hostel kan níbẹ̀. Wọ́n kọ sí ẹgbẹ́ wa ń bí ikú ọmọbìnrin kan tó jọmọ ilé ẹ̀kọ́ wa tó kú sí ọ̀dọ̀ yín, bó ló ti jẹ́? Aláṣẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun òun ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn ọ̀hún sí níbi tí wọ́n ti ń béèrè fún ohun tó pa ọmọbìnrin ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ wọn tó wà nípele kejì ní ẹ̀ka tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ èdè àti àwọn èdè nílẹ̀ adúláwọ̀, Àjíbọ́lá Ayọ̀míkún. Níbẹ̀ wọ́n wí pé ń ṣe ni ó já sínú ihò kan tó wà níbi ilé náà tí wọ́n pè ní septic tank. Níbẹ̀ wọ́n ní wọn ò bo ojú ihò náà dáadáa, wọn ò pàdé, tó sì wá jẹ́ pé ibẹ̀ gan ló padà wá kú sí lẹ́yìn ọ̀rẹ́yìn. Alukoro fún ilé ẹ̀kọ́ náà, Abíọ́dún Ọlárẹ̀wájú, òun ló ṣàlàyé pé ẹ wá bí o, àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ OAU wọn ò ní máa wò sùn kọ́mọ wọn máa dédé gbẹ̀mímì lásán sábàǹsá kọjọ́ nìròyìn yẹn sọ. Punch ó ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ wò ó, ilé ẹ̀kọ́ náà ti múṣẹ́ ṣe débi pé ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí fimú fínlẹ̀, wọ́n fẹ́ mọ làbárè ikú ọmọbìnrin náà nìròyìn yẹn sọ. Òmíì tí màá tún máa fi káàbù ságbẹ̀ ní dídí àsìkò yìí, ìwé ìròyìn Punch òun ló gbé jáde níbẹ̀ lórí ọ̀rọ̀ rògbòdìyẹ tó nìkan ṣe pẹ̀lú jáàbù tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara. Gómìnà ìpínlẹ̀ Kwara ó gbé gbìmọ̀ kalẹ̀, ìgbìmọ̀ ẹlẹ́ni 12 eléyìí tó ní àwọn èèyàn láti inú ẹ̀sìn kínní àtẹ̀sìn kejì, wípé ẹ jẹ́ á ṣiṣẹ́ lórí ẹ̀ kí ogun ó mí, kí rògbòdìyẹ mọ̀ tún wáyé mọ́. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak òun ló gbégbìmọ̀ ẹlẹ́ni 12 ọ̀hún kalẹ̀ eléyìí tó dá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wípé ẹ wá ń bí ẹmú ṣẹ́ṣe lọ́kùnrin lóbìnrin àtàwọn èèkàn kùgbù àwùjọ nínú ẹ̀sìn mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì nípínlẹ̀ náà ti gbé wọn kalẹ̀. Ẹni tí í ṣe akọ̀wé ìròyìn àgbà sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Rafiu Àjàkáyé, òun ló kéde eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n pe àkórí ẹ̀ ní "Gómìnà ìpínlẹ̀ Kwara gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 12 lórí ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹ̀sìn lẹ̀" lánàá òde yìí. Bọ́n ti fàtẹ̀jáde ọ̀hún ṣèdè, wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé alága fún ti ẹgbẹ́ náà òun ni ó jẹ́ Emir ti Shonga. Lọ́wọ́ kan náà ni ẹni tó wà fún olùpètèpèrò àlàáfíà, olùpèfàlàáfíà níbẹ̀, ìyẹn Dókítà Aliyu Yahya Ndanusa. Wọ́n ṣàlàyé pé àwọn ọmọ ìgbìmọ̀ míì eléyìí tó sì wà ń kalẹ̀, wọ́n ló ní Grand Gadi. Wọ́n ṣàlàyé ẹ̀ pé òun ló ti fìgbà kan rí jẹ́ adájọ́ tẹ́lẹ̀ rí, ìyẹn Idris Harun. Lọ́wọ́ kan náà, wọ́n tún ṣàlàyé pé adájọ́ Ọlátúnjì Bangbọ́lá àti olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lẹ́ka ìròyìn, lẹ́ka ẹ̀sìn, ìyẹn Sobral Ibrahim Dam Maigoro, wọn lòun náà wà bẹ́ẹ̀. Àwọn orúkọ míì, wọ́n ní wọ́n tó fi àwọn yẹn síta láìpẹ́ lórí ẹ̀. Lára àwọn míì tí wọ́n tún wá ṣàlàyé pé wọ́n tún fi sóde ni wọ́n ti sọ pé akọ̀wé pàtàkì sí tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, Dókítà abilékọ Rhoda Ajíbóyè, Dókítà Soburu Alaya àti Moses Lasisi Abẹ́gúndé. Lọ́wọ́ kan náà, wọ́n ní ọ̀jọ̀gbọ́n abilékọ Fèyí Grace Adépọ̀jù wà ńbẹ̀. Wọ́n ní Elder Stephen Wọlé Ọ̀kẹ́, wọ́n lòun náà wà ńbẹ̀, àtàwọn èèyàn míì bẹ́ẹ̀. Ìròyìn yẹn, ẹ wò ó fẹ̀ ó fẹ̀jú, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kwara ní gbogbo ètò ó tó ogún òmí, gbogbo ẹ̀ ó rọlẹ̀ láìpẹ́. Punch ló mú jáde bẹ́ẹ̀ síta láàárọ̀ òní. Ó dáa náà, níbi abádé yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí bọ́ sí abala kejì níbi tá a tuntun jọ máa yànnàná ọ̀rọ̀ lórí àwọn nǹkan kankan eléyìí tí Yóò tún ṣe wá láǹfààní tá a tún jọ kẹ́kọ̀ọ́ látinú ẹ̀. Ọ̀dà náà, kí n tó wá wọbẹ̀ lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ subscribe fún wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ comment, ìyẹn fi èrò yín ṣọwọ́ sísàlẹ̀. Lọ́wọ́ kan náà, ẹ jẹ́ ká mọ ìfẹ́ wa tẹ ní tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ tí aago rán ni létí yẹn kó lè máa gbé síta fún yín lóòrèkóòrè wípé a tún ti bẹ̀rẹ̀ ètò wa yẹn o. Ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ ntẹ́yìn náà ń jẹ́ gbádùn nínú àwọn ìròyìn tá à ń kà á fún yín lóòrèkóòrè. Lọ́wọ́ kan náà, ẹ mú wàá gbàgbé láti tún lọ sí ojú òpó ti Facebook. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣẹ́rẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun gangan lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀dà náà, ìyẹn bẹ́ẹ̀, àwò gédégbé. Ọ̀dà láàárọ̀ ní ibo la ti fẹ́ jíròrò? Kí ni n tá a sì fẹ́ pẹ̀kẹ́lù láàárọ̀ yìí? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀, ẹ̀ tún gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wọ́n sọ̀rọ̀, wọ́n wípé a sọ̀rọ̀ ń jọ́ sí àwọn èèyàn kan fi arẹ́rìn. Wọ́n ní àwọn kan wò ó pé kí ni iná ẹ̀yẹ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe é ṣe, èmi á ní kẹ́ ẹ sọ. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wọ́n wípé ìgì tẹnumọ́gi ogun àníṣe apáàdì tó bá dojú bògiri tògiri lè ṣe ń táwọn sọ sẹ́ẹ̀ àwọn ó ṣe ni, nítorí wípé kí ni Sunday Igboho, wọn ní kì í ṣọ̀daràn. Bẹ́ẹ̀ ni gbogbo alamọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nínú ọ̀rọ̀ wọn nígbà tí olóyè Kamaldeen Òkìkíọlá tó ń ṣèkìlọ̀, ó ṣèkìlọ̀, ó wípé lóòótọ́ àwọn sọ ọ̀rọ̀ yìí nígbà táwọn ṣèwọ́de lóṣogbo ń jò ní, ó tún wá ń sọ míì nílùú Ìbàdàn. Ó ní tálágbẹ̀dẹ bá ń lurin lójú kan, ó ló ní ìtàn fẹ́ fàyọ. Ó nìdí táwọn fi ń sọ ọ̀rọ̀ yẹn ni wípé àwọn fẹ́ kí ìjọba Benin tètè lọ mọ̀ kán dẹ̀ gbégbèsè kán mọ̀ bá a di eléyìí táwọn ó ṣẹ̀ṣẹ̀ máa tọwọ́ lébọ̀, tẹsẹ̀ lébọ̀, títìbílẹ̀ bọ̀, tí agbára àwọn baba ńlá baba wa bọ̀. Wọ́n wípé agbára yẹn sì wà ńlẹ̀ o bámbàm. Wọ́n ní kò pẹ̀dín, wọ́n ní ó wà ńlẹ̀ bámbàm pé kò pẹ̀dín. Ẹ̀yìn àdúpẹ́ lóòótọ́ ni, ṣùgbọ́n ìgbésẹ̀ ó ṣe pàtàkì púpọ̀ ju ọ̀rọ̀ lọ. Gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Ìgbésẹ̀ kéèyàn gbégbésẹ̀ kan rí pé yìí lágbájá ṣe báyìí, ìmọ̀ múyì ńlá wá. Yóò bá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni sọ pé òun ò fúnni ní 2000 lọ́la, iye ẹgbàá ti tán, ṣùgbọ́n iye wo ní tán lọ́dẹ̀ yìí. Ntí a fẹ́ ká mọ̀ lélẹ́yìí, ìgbésẹ̀ kó jáde ó ṣe pàtàkì. Ṣùgbọ́n gbà míì bí èèyàn bá ti wá ń sọ náà, kó wá gbìyànjú kó ṣe o, káyé mọ́ bá wá wò pé ọ̀tán díẹ̀ àbí ọ̀tán díẹ̀. Nítorí pé èmi tiẹ̀ mọ̀, mo mọ kinní kan, Sunday Igboho yóò jáde láìpẹ́ láì jìnnà. Mo nígbàgbọ́ ẹ̀ pé yóò jáde. Ẹ fìyẹn lẹ̀ ẹ̀pẹ́ látìlẹ́yìn Ọlọ́run, yóò jáde láìpẹ́ láì jìnnà. Ẹ dé, nítorí wípé kíni ṣe rí olódodo èyí kú sípò kà. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wa ń sọ kinní kan, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ sí pé ìjọba ilẹ̀ Nàìjíríà wípé àfi dandan ńlá kí wọ́n tètè padà sí ìpele eléyìí tí ó jẹ́ kí oníkálukú ó dánmú ìyá ẹ̀gbẹ́, eléyìí tí oníkálukú yóò lè dá dúró, kán ṣe àtúntò tó lọ́rìn tí ó pé oníkálukú. Wọ́n ní bíjọba ò bá ti wá lè ṣe yìí, wọ́n ní kíjọba gbàgbé 2023. Wọ́n ní kíjọba ilẹ̀ Nàìjíríà ó gbàgbé 2023. Wọ́n ní because ìyẹn ni pé bíjọba ò bá ti gbàgbé ẹ̀, wípé àwọn ò ní dìbò, kódà wípé kò ní sí ètò ìdìbò lọ́dún 2023. Ọ̀rọ̀ rèé, bàbá Bánjí Akíntóyè náà ti sọ bẹ́ẹ̀ wípé lọ́dún 2023 kò ní sí ètò ìdìbò bí ò bá sí àwọn ìgbésẹ̀ tó yẹ látọ̀dọ̀ ìjọba. Ìyẹn ni wípé kí wọ́n ṣe ní tí wọ́n ń fẹ́, ẹ̀ṣẹ̀ tá à ń fẹ́ tí yóò mú kí ìlú dùn, kí ìlú rójú, kí àwọn èèyàn ó lè sọ pé ẹnìkan ò yẹ àwọn jẹ mọ́, ẹnìkan ò jẹ gàba láwọn mọ́, ẹnìkan ò mọ ọmọ ẹlẹ́ran ò mọ padà jẹ́gun, ọmọ aláṣọ ọmọ wà kì í ṣàmọ́.
Ẹ má gbà gbogbo ohun tí Sunday Igboho kégbe-kégbe títí ẹ̀ náà rèé, tó kégbe títí títí lórí ẹ̀ náà rèé títí dàsìkò yìí, tó tún wá di pé wọ́n tún mú wọn sọ sí àtìmọ́lé. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wọn ń ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé ẹ tú àwé yìí sílẹ̀, ẹ tú ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ tú olóyè Sunday Adéyẹmọ sílẹ̀ tí í ṣe Sunday Igboho, nítorí wípé kí ni wọ́n ní ìyá ẹ wà nínú àárẹ̀, pé kí ìyá jẹ́ kí ìyá oníyàá kó fojú rọ́mọ ẹ o. Wọ́n ní kán jẹ́ kí ìyá oníyàá rí fojú rí ọmọ ẹ o. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, ìyá oníyàá ẹ kán má jẹ́ kí rònú kó máa wà lọ́kàn ìyá yìí. Èrò tiyín náà ẹ máa fi sọ́wọ́ ṣàlẹ̀ kẹ́ jẹ́ ká wo kí ni èrò tiyín lórí ẹ̀, kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ìgbésẹ̀ akọni tó yẹ kéèyàn gbé lórí ẹ̀ tí ó ran ilẹ̀ yìí lọ́wọ́ àjùwàṣe. Abala kejì, ẹ jẹ́ kí n tún mú ọ̀rọ̀ míì jáde tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Àtíkù Abubakar. Ó ní kò sí ọ̀rọ̀ pé wọ́n ń gbé ètò ìdìbò kan lọ sẹ́kùn kan sẹ́kùn míì. Ó ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní kálukú ló láǹfààní àti dìde. Ṣùgbọ́n ṣé ìgbàgbé pé lápá gúúsù àti apá ìlà oòrùn, gúúsù ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà, ìyẹn lápá gúúsù, wọ́n wí pé ẹ wá ẹ gbọ́ dáadáa o, bí wọn bá ti ṣe àtìlẹ́yìn tó gbọ́ngbọ́n tí wọ́n tẹ̀lé ìlànà tó wà nílẹ̀ wípé kí wọ́n gbé ẹni tí ó díje dupò ààrẹ wá sí apá gúúsù, pé kí apá àríwá kó gbàgbé ẹ̀. Ṣùgbọ́n Àtíkù sọ pé kọjọ́ ṣe é sì mọ̀, apá àríwá làtíkù ti jáde. Níbi tí ọ̀rọ̀ dídùn yìí, àwọn kan ní ntọ́ yẹn náà nù pé ńgbà tá à ń sọ pé àníṣe kóníkálukú dá dúró, kóníkálukú dá dúró, àwọn kan sọ pé a sì ráwọn kan ní ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n sì ń gbàbọ̀dè, wọ́n ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ lórí ẹ̀. Fẹ́mi Adésínà wá sọ, ó ní orílẹ̀-èdè Nàìjíríà láwọn kan o, wọ́n ń jẹ́ kí wọ́n pínlẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ dalẹ̀ Nàìjíríà rú, wọn ò fẹ́ kí Nàìjíríà wà ṣọ̀kan, pé torí ẹ̀ ààrẹ Muhammadu Buhari fẹsẹ̀ rìn láti ibi ẹnu òlóró láti apá ìlà oòrùn gúúsù lẹ̀ Nàìjíríà lọ sí Cameroon nítorí kí ṣọ̀kan lẹ̀ Nàìjíríà lè wà lódindi. Ó láàrẹ Muhammadu Buhari ó lórin ìrìn yẹn nítorí kí ṣọ̀kan lè wà. Àwọn kan ní bàbá ló fẹ́ rìnrìn afárá lókun. Ọ̀dà pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí, mo mọ̀ pé inú ọ̀pọ̀lọpọ̀ ò dùn. Àwọn tó wà lókè òkun gan kọmi inú àti wálé. Wọ́n wò pé a ṣe tá a fẹ́ lọ délé bá rèé lọ́tún lọ́sì, ṣekúpa ní ìgbésùmọ̀mí àwọn agbébọn Fúlàní darandaran gbogbo wọn lọ́tún lọ́sì. Olúwo kò wá yọ ò nílẹ̀ Yorùbá, Olúwo kò wá yọ ni. Ká gbàdúrà ká sì múṣẹ́ ṣe. Iṣẹ́ ó ṣe pàtàkì lórí ẹ̀. Ẹ má jà sọ̀rọ̀ púpọ̀, ìgbésẹ̀ ní ká gbé. Kólúwọ́ kún wa lọ́wọ́, kó sì kún wa lọ́wọ́. Lóòótọ́ kò rọrùn o láti sọ pé èèyàn ó dá dúró, ṣùgbọ́n bógo ti ń jẹ́ tọlọ́run pẹ̀lú akitiyan, ìyẹn ó padà ṣàṣeyọrí ìpinnu tó bá ń lépa láì bójú wẹ̀yìn. Tó ti jẹ́nu, ẹ jẹ́ máa ṣẹ́nu lóńbi tí mo bá dé yìí ní dédé àsìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ pé ń gbádùn wa ní BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ má gbàgbé àti tún subscribe fún wa lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín o fáwọn ẹlòmíì. Ẹ tẹ aago rán ni létí yẹn láti máa fi mọ bá a bá ṣe ń gbé àwọn ètò wa jáde, kó máa sọ fún yín wípé a tún ti dé, a tún ti dé o lórí àwọn ètò wa ń kàn ní BGI. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede mọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣàlẹ̀ yẹn lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá polongo ọjà. Ẹ fẹ́ ká bá yín ká ayẹyẹ yín sílẹ̀, ẹ fẹ́ ṣe polongo ọjà, ẹ fẹ́ ká bá yín ṣe jíǹgù tó dáa, tó dùn, tó kilẹ̀, tó yí bóbó, ẹ kàn sí wa, ìrọ̀rùn ló bá dé. Nítorí pé wọ́n ní ẹranko ẹja kan ní kọ́kọ́ tà kẹ́ranko kan tó tà, àmọ́ tà ní àní ta láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rèé, bẹ́ńbẹ́yẹ́kẹ́ á tún máa gbé wá fún yín tán lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ pàdé wa nínú àwọn ìròyìn eléyìí tá a tún máa kà fún yín láìpẹ́ ńgbò bá dọ̀sán àti lọ́wọ́ alẹ́ lórí ìròyìn àpapọ̀ ní àti ìròyìn àgbáyé lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí. Á tún fún yín tán lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kò tún wá mọ síbẹ̀ yẹn nìkan, lórí àwọn ètò tí bàbá òtún máa ń ṣe fún yín lónìí yẹn, Bàbá Gbàgede Mọ̀ fún rẹ̀, eléyìí tẹ́ tó ti fi máa gbọ́rin kíni wí ọ̀rọ̀ àtàwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí ń ṣẹlẹ̀ Ọ̀dà ẹ̀ tún pàdé bàbá lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.